Káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo láti ibi tí ẹ ti ń gbọ́ wa. Lónìí lórí ètò GCK ojoojúmọ́, a fẹ́ kọ́ nípa ìmísí nípasẹ̀ àjíǹde Kristi. Kí a tó tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì lónìí, a fẹ́ ṣàjọpín àwọn ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ràn jù. Ní tèmi, Jòhánù orí 1 ẹsẹ̀ 12, ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ìgbàgbọ́ nínú orúkọ Kristi ló ń sọ wá di ọmọ Ọlọ́run. Àǹfààní aláìlẹ́gbẹ́ nìyí. Ìwọ náà ńkọ́, Alàgbà Àkànní?
Ah, mo máa ń fẹ́ràn Bíbélì, ó máa ń fúnni ní okun. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan wí bẹ́ẹ̀ nínú ìrètí Jòhánù orí 6 ẹsẹ̀ 67. Ó wí pé ọ̀rọ̀ tí mo sọ ẹ̀mí ni, ìyè sì ni pẹ̀lú.
Jẹ́ ká tẹ́tí sí Olùṣọ́ Àgùntàn Kúmúyì báyìí.
À ń wo Róòmù orí 10, a sì ń kà láti ẹsẹ̀ 6. Róòmù orí 10 ẹsẹ̀ 6. Ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé, má ṣe wí ní ọkàn rẹ pé, ta ni yóò gòkè lọ sí ọ̀run? Èyí ni ní láti mú Kristi sọ̀kalẹ̀. Dá ó ti wá tẹ́lẹ̀ náà, ó ti wá fi ọ̀nà hàn wá. Ṣáájú àkókò yóò ti fi ọkàn Ọlọ́run Elédùmarè hàn wá. Ó ti sọ̀kalẹ̀ wá. A kò nílò láti sọ wípé ta ni yóò gòkè lọ sí ọ̀run tí ó tún mú sọ̀kalẹ̀, wo ẹsẹ̀ 7, tàbí ta ni yóò sọ̀kalẹ̀ lọ sí ọ̀gbun? Èyí ni ní láti mú Kristi gòkè tí inú òkú wá. Ó ti ṣe lè ná agbára Ọlọ́run, ó yí òkúta náà kúrò. Ó dàbí ìgbà tí ilẹ̀ ṣẹ́, àwọn ọmọ ogun yẹn wọ́n ṣubú lulẹ̀ bí ẹni pé wọ́n ti di òkú. Kristi olùgbàlà wa, olùràpadà wa, arọ́pò wa, ẹni ìrúbọ pípé wa, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ó jí dìde kúrò nínú òkú. A sì sọ fún wa ní ẹsẹ̀ 8, ṣùgbọ́n kí ni ó wí ní ẹsẹ̀ 8? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, ní ẹnu rẹ àti ní ọkàn rẹ. Èyí ni ní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù báyìí ní ẹsẹ̀ 9 pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú. Orí eléyìí, àjíǹde náà ti ṣẹlẹ̀ náà. Òtítọ́ àjíǹde yìí, àjíǹde ó ti ṣẹlẹ̀ náà. Ìfihàn tí àjíǹde yìí ti wáyé, ìsọtúndọ̀tun wa, àtúndá wa, títọ́ Ọlọ́run wá wa, ó ti wá ní ipá nípasẹ̀ àjíǹde yìí. Ó wá kù fún ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan láti pé kó jẹ́wọ́ pẹ̀lú ẹnu rẹ, kí o sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run ti jí dìde kúrò nínú òkú. A ó gbà ọ́ là. Àmín. A ó gbà ọ́ là. Àmín. Ẹ wo ẹsẹ̀ 10. Nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo. Ọkàn ni ènìyàn fi ń gbàgbọ́ sí òdodo. Ẹ mọ̀, nígbà tí o bá gbàgbọ́, gbàgbọ́ yìí yóò mú ọ láti ibi tó wà, ibi ẹ̀ṣẹ̀, yóò mú ọ lọ sí iwájú, lọ sínú òdodo.
Wò ó, èmi lè ṣe ohun gbogbo nítorí Kristi ti jíǹde. Mo lè ní ìgbàlà, ìgbé ayé òdodo tí ó ní ìtumọ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bẹ́ẹ̀ ni ó lè ṣe ohun gbogbo. A ró wa lágbára nípasẹ̀ àjíǹde Kristi. A ró wa ní agbára nípasẹ̀ àjíǹde Kristi tí a bá jẹ́wọ́ pẹ̀lú ẹnu wa ní ohunkóhun, àti a sì fi ọkàn wa gbà á gbọ́ bẹ́ẹ̀, ohun gbogbo ní ṣíṣe.
Jẹ́ ká tẹ̀síwájú.
Má gba àwọn èèyàn tó sọ wípé mo gbàgbọ́, mo gbàgbọ́, síbẹ̀ wọ́n sì wà nínú ìgbé ayé àtẹ̀yìnwá. Mo gbàgbọ́, mo gbàgbọ́, wọ́n sì mu ẹ̀ṣẹ̀, wọ́n ń fa ẹ̀ṣẹ̀, wọ́n ń jẹ ẹ̀ṣẹ̀, wọ́n ń gbé nínú ẹ̀ṣẹ̀. Mo gbàgbọ́, mo gbàgbọ́, síbẹ̀ wọ́n sì wà nínú ìgbé ayé àtẹ̀yìnwá wọn. Èrògbà àtẹ̀yìnwá, ìhùwàsí àtẹ̀yìnwá àti ìwà ibi àtẹ̀yìnwá, ìgbé ayé àtẹ̀yìnwá tí wọ́n ń gbé. Nígbà tó bá gbàgbọ́, ìyàtọ̀ yóò wáyé nínú ayé rẹ. Bí ò bá jẹ́ Kírísítẹ́nì bá ń kúnjọ, ẹni tó kàn lọ sí ìjọ tí ń gbé àga gbóná lásán, tí ń wọlé tí ń jáde bí ekòló, tó bá yẹ pé lóòótọ́ ló gbàgbọ́, ó wí pé nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Orí ìsopọ̀ yìí níbí, ìgbàlà àti òdodo, òdodo àti ìgbàlà. Tí ò bá sí òdodo, ó túmọ̀ sí pé kò sí ìgbàlà nìyẹn. Tí ìgbàlà bá wá wà, ìgbé ayé òdodo gbọ́dọ̀ wà. Tó o bá gbàgbọ́ ní tòótọ́ nínú àjíǹde Jésù Kristi, ìyípadà, ìsọdọ̀tun nínú ayé rẹ, wà wá kúrò nínú àìṣòdodo sínú ìgbé ayé òdodo. Fún mi ní àmì tó dára tó bá wà níbẹ̀. Róòmù orí 4, mo ń wo ẹsẹ̀ 22, ó sọ wípé nítorí náà ni a ṣe kà á sí òdodo fún. Ẹsẹ̀ 23, ó wípé a kò sá kọ́ nítorí tirẹ̀ nìkan pé a kà á sí fún un, ní ẹsẹ̀ 24, ṣùgbọ́n nítorí tiwa pẹ̀lú, nítorí tèmi pẹ̀lú, nítorí tìrẹ pẹ̀lú. A gbàgbọ́ nínú Kristi kan náà, Kristi tá jí dìde. Ní àwọn Kristẹni àkọ́kọ́ bí wọ́n sì gbàgbọ́ tí wọ́n sì nígbàlà, Paul mímọ́, Pétérù mímọ́, Jòhánù mímọ́, àwọn èèyàn mímọ́, nípa gbígbàgbọ́ nínú Kristi, Kristi yìí kan náà, àjíǹde yìí kan náà, ìrírí yìí, ìgbàlà yìí kan náà, tá a bá gbàgbọ́ ní tòótọ́ lónìí wípé a kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́, a di olódodo nínú Kristi. Ọlọ́run kò sí ọ́ di èèyàn mímọ́. Kí lorúkọ rẹ? Mo ní kí ni orúkọ rẹ? Sọ wípé ènìyàn mímọ́, ènìyàn mímọ́, ènìyàn mímọ́. Kí Ọlọ́run kó ṣe ọ́ ní ènìyàn mímọ́. Ìgbé ayé àti ìhùwàsí àti ìṣe tí ènìyàn mímọ́ kó wà nínú ayé rẹ ní orúkọ Jésù. Ṣùgbọ́n fún wa pẹ̀lú, ṣùgbọ́n nítorí tiwa pẹ̀lú, ẹni tí a kà sí fún un bí àwa bá gbà á gbọ́, ẹni tí ó gbé Jésù Olúwa wa dìde kúrò nínú òkú.
Èyí ga. Èmi náà wá lè pe ara mi ní àyànfẹ́ Yẹmí, àyíbò wá ní.
Bẹ́ẹ̀ni.
Àtiwọ́ náà bákan náà. Tí o bá gbàgbọ́ nínú àjíǹde Kristi, ìyípadà rere yóò búyọ nínú ayé rẹ. Ó kúrò ní ẹlẹ́ṣẹ̀, ó di àyànfẹ́.
Mo gbàgbọ́, mo gbàgbọ́ gidigidi, mo gbàgbọ́ tọkàntọkàn. Ṣé ìwọ náà fẹ́ ṣe alájọpín ìgbàgbọ́ wa kí o lè gba ìmísí nípasẹ̀ àjíǹde Kristi? Tí ó bá rí bẹ́ẹ̀, àkókò gan-an nìyí láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Tẹ́tí bí olùṣọ́ àgùntàn Kúmúyì ti ń bọ̀ láti wá darí wa nínú àdúrà.
Bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Ìgbàgbọ́ ti ara ẹni, ìgbàgbọ́ ti ara ẹni, mo gbàgbọ́. Sọ fún Olúwa, sọ fún Olúwa. Jẹ́ kó yé eléyìí kó yí ọ. Òtítọ́ yìí, òtítọ́ tí ìmọ̀lára rẹ̀ ò lè yí padà, wípé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìgbàlà ti dé. Sọ fún Olúwa nísinsìnyí. Rántí o, ẹnikẹ́ni, rántí níbikíbi, rántí ohunkóhun. Ìgbàlà wà lárọ̀ọ́wọ́tó. Ya ẹnu rẹ kó bá Olúwa sọ̀rọ̀. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi. Mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi. Mo tọrọ àforíjì fún gbogbo ohun tí mo ti ṣe látẹ̀yìnwá. Bí mo tiẹ̀ ti gbìyànjú Láti sí ojú ewé tuntun, n ò lè gba ara mi là. Olúwa, mo gbà ọ́ gbọ́, mo sì gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́. Bó o ṣe gbàgbọ́ nínú òtítọ́ ti ìgbàlà yóò wá sínú ayé rẹ. Bó o ṣe dìde dúró síbẹ̀, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọkùnrin tí wọ́n ti jọ̀wọ́ ayé wọn fún yín nísinsìnyí, tí wọ́n gbà yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Olúwa, òtítọ́ pé wọ́n ti fi ìgbàgbọ́ sí ìṣe yìí tẹ̀lé sọ pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ẹ jẹ́ kí ìgbàlà kó jẹ́ tiwọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú olúkúlùkù ọkàn wọn báyìí wípé wọ́n ti ní gbàlà lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. A mọ̀ wípé ìgbàgbọ́ ti ara ẹni, ìgbàgbọ́ àti òtítọ́ ti ìsinsìnyí yóò ní ipá nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Ìgbàlà yóò sì jẹ́ ti olókòlókò àwọn tí wọ́n gbàgbọ́, tí wọ́n ti ké pè yín nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé àmọ̀ pé ẹ ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ kejì sí ibi tí ìṣòro wà. Iṣẹ́ ìyanu ń bọ̀ báyìí, Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ohun tí ó dàbí pé kò ṣeé ṣe fún ènìyàn nínú ayé wa, a mọ̀ wípé pẹ̀lú yín lálẹ́ yìí ó ṣeé ṣe, yóò sì di ṣíṣe lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé kẹ́ ẹ fọwọ́ kan olúkúlùkù, kẹ́ ẹ yí ohun gbogbo padà, kí ẹ sì jẹ́ kí agbára tó tayọ tẹ̀dá, ọ̀nà àbáyọ látòkè wá, iṣẹ́ ìyanu látòkè wá kó wá sí yanjú ìṣòro kọ̀ọ̀kan tí ẹnikẹ́ni mú wá síwájú yín níbi gbogbo ní gbogbo orílẹ̀-èdè ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìsìnwín yẹn jáde lórúkọ Jésù. Àjàgà yẹn, mo pàṣẹ fún ọ di jíjá lórúkọ Jésù. Ojú tó fọ́, bóyá ojú kan ni tàbí ojú méjèèjì, bó ti wulẹ̀ kó ti pẹ́ kó ti wà ní ipò yẹn, Olúwa fọwọ́ kàn nísinsìnyí kí àwọn ojú wọ̀nyí kó di lílà báyìí lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó wú lọ́kùnrùn, ní ikùn, ní ẹsẹ̀, ní abíyá, ní ibi gbogbo, ibi tó wú yẹn jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn egungun tó ti ṣẹ́ kó sọ jí padà, kó jí, kó wọ ìwòsàn lórúkọ Jésù. Ara gbígbẹ, ara kíkú, ìyá rọrọpárọsẹ̀, mo gbàdúrà pé kí àwọ agbára Ọlọ́run kó fọ̀ kàn dídé rìn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tí wọ́n ya adití tàbí odi tí wọ́n gbọ́ràn, tí wọ́n lè sọ̀rọ̀, fọwọ́ kàn wọ́n báyìí. Ẹ̀mí odi jáde, ẹ̀mí ìyádi jáde. Olúwa, mo gbàdúrà ẹ fún wọn ní ohùn láti sọ̀rọ̀ láìsí àléébù kankan, iṣẹ́ ìyanu láìsí òdiwọ̀n ní orúkọ Jésù. Àrùn kò gbóògùn bíi kánsà, mo pàṣẹ fún ọ, kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ìdálóró ẹ̀mí òkùnkùn, ìrìnmọ́lẹ̀ alaalẹ́, ìdálóró ẹ̀mí àìmọ́, gba ìdáǹdè kúrò lọ́wọ́ ọmọ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé nísinsìnyí láti orí wọn tí dé àtẹlẹsẹ̀ wọn, gbogbo ẹ̀yà ara ibikíbi níbi tí ẹ̀wù kan wà nílé ìwòsàn tàbí níbi tí wọ́n péjọ pọ̀ sí ní orílẹ̀-èdè kòrílẹ̀-èdè, inú ilé, ibi gbogbo tí wọ́n ti ń gbọ́rọ̀ yín báyìí, ẹ rán ọ̀rọ̀ yín jáde sí wọn, kẹ́ ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ torí wò wọ́n sàn, a dúpẹ́ nítorí ìdáǹdè, a dúpẹ́ nítorí ìràpadà, a dúpẹ́ nítorí ọ̀nà àbáyọ àtòkè wá. Ẹ ti ṣe lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo báyìí ní orúkọ Jésù ní mo gbàdúrà. Ó ti di ṣíṣe.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún fún.